Ṣẹ́rí problem tá a ní látọ̀dọ̀ àwọn àgbààgbà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Yorùbá elder, tó jẹ́ Yorùbá leader lónìí, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n àṣà Yorùbá kọ́ ló wà nínú wọn.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Gbogbo ẹ̀yin àgbààgbà tí à ń pe orúkọ Yorùbá mọ́, ẹ̀yin bàbá bàbá, màmá màmá tí à ń fi orúkọ Yorùbá pè, ẹ̀yin ènìyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí òye yé tí kìí ṣe ti ẹlẹ́sìn, ẹ̀yin tí òye nǹkan tí wọ́n ń pè ní unity, ìṣọ̀kan àti ìfẹ́, ẹ̀yin tó yé dáadáa. Ẹ̀ kó tó dé stage yìí lèmi ti ń pariwo ń gbà ẹ̀, but wọ́n believe pé bóyá mi ò mọ ohun tí mò ń sọ. Sorry, wọ́n believe pé mi ò mọ ohun tí mò ń sọ. In fact, táyé mo fẹ́ ṣe gan, kò tí ẹ̀ kí n sọ̀rọ̀ sí rárá mọ́. Kò sẹ́ lọ gbogbo fídíò mi látẹ̀yìn, most especially lórí guy Tani Ọlọ́run yìí àti gbogbo àwọn àgbààgbà wa nínú Islam àti gbogbo àwọn bàbá bàbá. Ẹ lọ fídíò bí mo ṣe ń sọ nínú Islam ni mò ń pariwo nínú Christianity náà. Nígbà tí gbogbo àwọn bàbá kan dìde síra wọn, àwọn white garment, àwọn kankan ṣe rí ohun tí wọ́n ń pè ní ìjà ẹ̀sìn tó bá ní agbára tán, ohun tí wọ́n ń pè ní ọ̀tẹ̀ ẹ̀sìn tó bá àwọn ìlú kan ti get ẹ̀, àwọn China get ẹ̀, wọ́n wá ń tẹ̀síwájú. Àwọn Japan get ẹ̀, wọ́n ń tẹ̀síwájú. Àwọn India get ẹ̀, wọ́n ń tẹ̀síwájú. Even Saudi Arabia tá à ń sọ yìí, wọ́n get ẹ̀, wọ́n ń tẹ̀síwájú. Because I could remember nígbà tí footballer kan tó lọ Saudi gbà yẹn tí wọ́n gbà láàyè, ìyàwó ẹ̀ ò borí, ìyàwó ẹ̀ ò ṣe anything, ìyàwó ẹ̀ ò ṣe nǹkan kan, wọ́n dẹ̀ gbà. But tí n bá ronú jinlẹ̀, ohun tó máa ń dùn mí ni pé nílẹ̀ Yorùbá, mo máa ń wò pé àwọn ọba wa tó jẹ, ṣé Yorùbá ni wọ́n ṣá? Because èèyàn lè jẹ́ Yorùbá, but á pé àṣà aláṣà ló fi gun orí ibẹ̀ yẹn, kò sí bí culture yẹn ṣe máa ní ìgbéga láyé. Jágbé àṣà aláṣà, anybody tó bá jẹ́ olórí, ẹ lọ wò dáadáa, tó bá ti jẹ́ pé wọ́n ń way forward ni, tó jẹ́ pé ibi tó jẹ́ olórí sí yẹn gangan ló concern ẹ̀, àwọn tó jẹ́ olórí lé lórí, bí wọ́n ṣe fẹ́ gbé láàrin ara wọn kò concern ẹ̀. Ẹ má yẹ kí n tàn yín, olórí yẹn ò lè deliver well. Olórí yẹn ò lè deliver well. Problem tí mo rí pé a ní ni àwọn àgbààgbà now, màá sọ ṣàlàyé fún yín. Ṣe rí problem tá a ní látọ̀dọ̀ àwọn àgbààgbà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Yorùbá elder, tó jẹ́ Yorùbá leader lónìí, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n àṣà Yorùbá kọ́ ló wà nínú wọn. Ẹ try láti understand ohun tí mo ń sọ yẹn. I'm a prophet of God. Mo gba Christianity gẹ́gẹ́ bí ẹ̀sìn. As an elder láàrin àwọn ọmọ bàbá mi àti nílé wa, gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ, gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ, ẹ̀sìn mi ò gbọ́dọ̀ da ẹbí rú. Òye yé mi débẹ̀. Being a prophet of God, wòlíì tí mo bára mi nílé tí gbogbo àwọn àbúrò mi jẹ́ ìjà, tí àwọn kan ń ṣe ìṣẹ̀ṣe, tí àwọn kan ń ṣe ìṣẹ̀ṣe, tí àwọn kan ń ṣe ẹ̀sìn míì, gẹ́gẹ́ bí olórí ilé, ẹ̀tọ́ mi ò da ẹbí rú nítorí ẹ̀sìn tí mò ń ṣe.
Gẹ́gẹ́ bí olórí ilé, ẹ̀tọ́ mi kò bẹbí jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mò ń ṣe. Ẹ̀yin èèyàn, ṣẹ́rí gbogbo àwọn tí ó jẹ́ elder wa pátá, ìwà oníwà ni wọ́n ní nínú tí wọ́n fi ń jẹ olórí Yorùbá. Àwọn ìjọba wa, aláwọn àgbààgbà àgbààgbà nínú ìjọba, even àwọn tó lọ arrest bọ̀bọ̀ yìí, àgbà wà nínú wọn tó jẹ́ nínú àwọn ọlọ́pàá. Nínú gbogbo àwọn tó lọ, àgbà wà nínú wọn. Tó tẹ̀ pé àwọn tí ò tó wọn ni wọ́n rán lọ arrest ẹ̀. Ó yẹ káwọn náà mọ̀ wípé ìjọba lágbára láti invite èèyàn, ìjọba lágbára láti sọ pé kó ṣe báyìí, but torí pé ohun ipò tá a wà, ẹni ẹ̀yà ẹlẹ́yà tá a bá ti gbé mì, tá a bá fi ń lo ipò yẹn, problem ló máa jẹ́ fún wa. So, and should I tell you the fact? Fact ni pé ní gbogbo ìgbà àti àkókò tí a bá ṣe ní problem pẹ̀lú àwọn olórí wa, ohun tó yẹ ká mú bẹ̀ ni pé ìwà wo ló wà nínú àwọn olórí wa tá a fi ń pè wọ́n lólórí Yorùbá? Ẹ sà, mo ti rí bàbá 65, 70 years tí Yorùbá ò dán mọ́rán lẹ́nu ẹ̀. Mo dẹ̀ ti rí bàbá 75 years tí Yorùbá dán mọ́rán lẹ́nu ẹ̀, ṣùgbọ́n gbogbo ìwà tó ń bẹ nínú ẹ̀, ìwà àwọn ará òkè ọ̀hún ni. Tá a bá wá ń pariwo, tá à ń pariwo, because ẹ̀ ń believe pé mi ò mọ ohun tí mò ń sọ. Ṣé tíjà ẹ̀sìn bá ṣẹlẹ̀, ṣé èmi tí mo ní oníṣẹ̀ṣe ńlé, ṣé èmi tí mo ní mùsùlùmí ńlé, ṣé èmi tí bàbá mi jẹ́ mùsùlùmí, ṣé èmi tí àwọn àbúrò mi kọ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé ẹ expect pé ká dojú àbí kí ló dé? Àwọn ìwà kan wà débi pé a fẹ́ bẹbí jẹ́ ni. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá sọ ẹbí nù, ó sọ àpò ìyàkọ́. Ẹlẹ́dàá ò ní jẹ́ kí n gba ẹ̀sìn tèmi máa fi dẹbirú láyé. Mi ò tí ì rí ẹ̀dá tó lè ṣe preaching yẹn fún mi láyé. Go, come, go to Lord of Hosts. Mi yìí ẹ lọ ẹbẹ bí ṣe, kò sí ohun tó kan ẹbí ẹ pẹ̀lú ẹ̀sìn ẹ, because Ọlọ́run náà mọ̀ táyé pé ó fẹ́ ṣe ni, kò yẹ kó mú mi gba inú ẹbí kankan. Ṣe ló yẹ kó kàn jẹ́ kí n wá sílé ayé, kí n má lẹ́bí, kí n má lára. Mo dẹ̀ lẹ́bí, mo lára o. Ṣẹ́rí gbogbo àwa tá a ṣe ń pariwo, àwa àfa, àwa àgbẹ̀kẹrẹ, mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí, ọ̀làjú gbogbo wa lọ. Ẹlòmíì tó ń wé láwàlí lónìí, ẹ sì máa gbọ́ lọ́la pé ó ti padà di Kìrìsìtẹ́nì. Ẹlòmíì tó wà lórí pẹpẹ lónìí, tó ti ní church, tó ń wàásù Jésù, ẹ sì máa gbọ́ lọ́la pé ó padà wí láwàlí. Ẹlòmíì tó wà lórí kinní lẹ́nìí, tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tó ń ṣe Islam, ẹ sì máa gbọ́ wípé, ẹ máa gbọ́ tó máa ní ẹ̀mí kan sọ pé kóun padà sídìí ìṣẹ̀ṣe bàbá òun. And I think it's normal. Èyí tèmi gbà lẹ́nìkan ò lè gbà lọ́wọ́ mi. Èyí tí mo dẹ̀ gbà, kò sí bàbá ńlá ẹ̀sìn kan tó lè gba ìfẹ́ ẹbí mi lára mi. Mi ì tí ì rí ẹni náà. I have a lot of fathers in the Lord tí wọn ò bẹ́bí ṣe torí pé wọn ò ṣe tiwọn. Èmi Ọládìméjì, I will never in my life. Ọjọ́ tí mentality orí wa, ọjọ́ tí mentality orí wa tó bá jẹ́ pé orí ẹ̀sìn àti orí Eurocentric, there is something we call Afrocentric, ìṣe Áfíríkà, tó bá ti kúrò lórí ọmọ Áfíríkà, tó bá lọ gbé Eurocentric wá, Europe mentality kò lè ṣiṣẹ́ fún wa bí. I tell you, believe me honestly. Bọ́n ṣe ń ṣèlú wọn lẹ lè mú, but ìwà wọn, ìṣe wọn, culture wọn, you can't. Àwọn ìlú tí wọn ò ti ka Bíbélì àti Kùránì, wọ́n better ju àwa tá à ń ka Bíbélì àti Kùránì lọ. They are well okay. They are sound in everything. They don't believe in Bible and Quran. They believe in that they heal. Àwọn tó ń sin òrìṣà oríṣiríṣi, but gbogbo wọn ni àwa ń fi làágùn wa ṣiṣẹ́ lé lórí, tí a lọ ń ra product tí àwọn aláìmọ̀ Ọlọ́run tí wọ́n ń tà.
Ìkà ni gbogbo àwọn bàbá wa, ìkà ni gbogbo àwa tá a jẹ́ kọ́mọ wa gbọ́ èdè wa délé àti culture. Ìkà ni gbogbo ohun tó ń bayé jẹ́rìí. Láti nǹkan bíi 65, 70 years ago ni mo ti rí pé àwọn bàbá kan wọ́n ti mo ti rí pé àwọn bàbá kan wọ́n ti ṣe mistake. Mistake àwọn bàbá yẹn ni àwọn àgbà tá a ní lónìí. Mistake àwọn bàbá yẹn tí wọn ò jẹ́ kí Yorùbá nítumọ̀ létí àwọn ọmọ. A pàdé àgbàlagbà lọ́nà, á ní kó yá wa lọ́gbọ́n. Ṣé ẹ mọ̀ bóyá dìdìrín ló ṣe dàgbà ni? Èèyàn lè jẹ́ apostle, kó jẹ́ bishop, kó má ní làákàyè. Èèyàn dẹ̀ lè jẹ́ imam, kó jẹ́ àfà, kó má ní ọpọlọ. Èèyàn dẹ̀ lè jọmọ ilé kéwú kí làákàyè ẹ pé ju àfà tó kọ́ ní kéwú lọ. Èèyàn dẹ̀ lè jẹ́ ọmọ ìjọ kí làákàyè ẹ̀ kó pé ju àwọn apostle àti bishop lọ. Tá bá ní committee meeting gbà míì, táwọn ẹlòmíì bá tó bá submit ohun tí wọ́n rò nípa ohun tí a fẹ́ ṣe, màá máa wò pé, "Ah, ah, ọpọlọ tẹ́ni yìí mú wá gan, èmi gan ò ní." Apart from anointing tá a fi ju ọ̀pọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ní làákàyè because ọ̀pọ̀ wọn kàwé, wọn wà òkè. Ọ̀pọ̀ wọn ò kàwé, ṣùgbọ́n wọ́n nímọ̀, wọn lóye. Gbogbo Bíbélì àti ẹ̀kọ́ Bíbélì, Bible school táwa lọ àti ìpè tó. Gbogbo ọgbọ́n, ọpọlọ, òye táwa ní bíi wòlíì, kí ló dé tó fi jẹ́ pé nínú meeting, ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ ó tún ṣí wa níyè, tó túmọ̀ sí wípé a fún olúkúlùkù bí ọgbọ́n ẹ̀ ti mọ? Kí lẹ̀sìn dà fún wa nílùú yìí? Kí ni ẹ̀sìn dà fún wa? Kìrìsìtẹ́nì ló máa ní báǹkì tó máa ní mùsùlùmí ò lè ṣiṣẹ́ ńbẹ̀. Kìrìsìtẹ́nì ló máa kọ́lé tó máa lóun ò gba mùsùlùmí. Mùsùlùmí á kọ́lé, á lóun ò gba Kìrìsìtẹ́nì. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń kílèmù pẹ́yìn lẹ́ni lọ́rin, ẹ má gbàgbé pé ẹ fi iyì àti ọlá fún gbogbo àwọn ọmọ yín tó wà kárí gbogbo àgbáńlá yìí. Ẹ̀ ń jẹ́ kó yé wọn pé ọpọlọ Ìlọrin ló wà ńbẹ̀. Ẹ̀ ń jẹ́ kó yé wọn, ẹ̀yin tẹ́ ń jà ní Ṣàgámù, lábẹ́òkúta, ní gbogbo ẹ̀, gbogbo ìlú tó bá ti ń jà ẹ sà, gbogbo ìlú tí wọ́n bá ti ń jàjà ẹ̀sìn, tí wọ́n ti ń ja ìjà ẹ̀sìn, gbogbo olórí tó wà ńbẹ̀ pátá, ẹ jẹ́ kó yé wọn pé wọ́n gọ̀, torí wípé wọn ò pọ́n àwọn ọmọ wọn tó wà nílùú ìmíì. Tí ènìyàn bá máa ja ìjà ẹ̀sìn, tí ènìyàn bá máa da ẹ̀sìn rú, kọ́kọ́ jẹ́ kí àwọn ọmọ ẹ tó wà l'Amẹ́ríkà, tó wà ní US, torí mo mọ̀ pé ilé tí ọmọ ọmọ ẹ, ẹ̀yin apostle tẹ́lẹ̀ ní bá Kìrìsìtẹ́nì ṣe, ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ẹ̀ ní bá oníbá ṣe, ilé tí ọmọ ẹ ń gbé l'Amẹ́ríkà, ẹ̀yin lẹ́kọ́, family house yín ni. Ilé tí ọmọ yín, ẹ̀yin àfa, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin, mò ń kó gbogbo wa pọ̀ ní àtẹ̀mí náà, gbogbo ilé tí àwọn ọmọ wa gbé káàkiri, ṣé popsi wa ló kọ́ ilé yẹn? Èèyàn yín tó jẹ́ mùsùlùmí ní London, ilé tó ń gbé, ẹ̀yin lẹ kọ́lé yẹn fún? Àbí kéwú náà kà sílé yẹn tó fi pilẹ̀? Àwa tá à ń bára wa jà, ṣé àwọn Kìrìsìtẹ́nì tó gbé nílọrin, ilé tó ń gbé tó jẹ́ lé mùsùlùmí yẹn, ṣé Jésù tó ń sìn ló bá pilẹ̀? Gbogbo wa lọ́mọ lókèrè, ẹ̀ ń balẹ̀ jẹ́. Ohun tó bá ti mú wa tá a ti sọ pé kí aláyé má ṣayé ẹ̀ nílùú tiwa, kò sí bí wọn ò ṣe abájọ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó máa ní problem lókè òkun, torí pé àwọn bàbá wọn ti bẹbí jẹ́, àwọn ẹbí táwọn náà faratì lọ́hùn ò ní gba tiwọn. So tó bá ti wá dé stage tí ìjọba wa lè mú ọmọ pé ó defame, tíjọba bá dẹ̀ lè fún àwọn Kìrìsìtẹ́nì ní holiday, tí wọ́n fún mùsùlùmí ní holiday, tí wọ́n fún oníṣẹ̀ṣe ní holiday, tíjọba yẹn dẹ̀ lajúlẹ̀ báyìí tó dẹ̀ ń wo gbogbo wa, tí wọ́n dẹ̀ ń sọ pé ọdún tí wọ́n fún àwọn ènìyàn ní public holiday ẹ o, àwọn kan sọ pé àwọn kan ò ní right láti ṣe nílùú tiwọn. I'm not supporting evil o, wẹ́jẹ́ kọ́ lọ́dún ṣọdún ẹ o.
Bí mo ṣe ń lo toilet nínú ilé mi yàtọ̀ sí mo ṣe ń lo toilet nílé yín o. Bẹ́ẹ̀ ṣe ń lo toilet nílé yín yàtọ̀ sí bí mo ṣe ń lo toilet nílé mi o. Bí mo ṣe ń wẹ̀ ní bedroom mi yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń wẹ̀ ní bedroom yín o. Ojú ni gbogbo wa gbé jáde o. Ẹ̀sìn ni gbogbo wa fi wọ́n o. Iṣẹ́ ibi tí gbogbo oníkólukú ń ṣe ní kọ̀kọ̀, adániwáyé máa fi yín hàn. Ẹni fẹ̀sìn bojú tó ń sọ fáyé wípé ẹ̀sìn kan ò dáa, gbogbo wa pátá ládániwáyé máa dá lẹ́jọ́ lábẹ́ bó tilẹ̀ ń kórí. Torí pé ẹni tó bá ti ní kí aláyé má ṣayé, òun náà ò yẹ lẹ́ni tó ń gbélé ayé pẹ̀lú àlàáfíà. I know what I'm talking about. Ẹ ti bẹ̀sìn jẹ́, ẹ ti bẹ̀sìn jẹ́. Gbogbo àwọn bàbá bàbá wa ń bára wọn jà, àwọn ọmọ ń sán lọ. Ẹ̀yin Islam, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tá à ń pọ́nlé, ẹ̀yin tí tó yẹ pé ẹ̀sà, àwọn kan wà tí wọ́n ń sọ̀rọ̀ nínú wọn tó yẹ pé àwọn àgbà tí mo like gan. Bẹ́ẹ̀ni, nígbà tí a ṣe wà nínú Islam, ìgbà tí mo wá rí wọn tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jáde, tí wọ́n ń dá sí ọ̀rọ̀ gbogbo ẹ̀sìnmà, Kìrìsìtẹ́nì tó bá kàwé àkàjù, tó ka Bíbélì àkàjù, tí ó mọ̀ wípé ẹbí ni number one, ìfẹ́ ẹbí ni number one, torí àwọn náà tọ́ ẹ dàgbà kó o tó mọ̀ wípé wọ́n ń ka Bíbélì àti Quran. So tó bá wá ti di wípé ẹ ti yọ̀ yẹn kúrò ńbẹ̀, bàbá mi, ó kàwé gàn ni, mo fọlọ́n ṣẹ̀rí, ó ka Bíbélì gàn ni. Ó kẹrù pé mi ò mọ ohun tí mò ń sọ. Ẹ béèrè mi, Ọládìméjì ló ń sọ̀rọ̀. Mi ò ní ìdí debate, mi ò ní ìdí anything. Mo gbọ́ Bíbélì mi yé kérékéré gan, ó yé mi yékéyéké, orí mi pé sí i gan. Kò sí mi tí ẹ rí ibi tí mo ti kà tó lé ní kí n yẹra fún ẹbí mi, because I'm the first born of the family. Tí bàbá mi bá dàgbà tó bá lọ lé ní, I'm the next person. Lẹ́wà ní kí n dẹbírú, àbí nǹkan ṣe yín ni? Oníwàásù wo ló fi ìwà ẹ̀mí burúkú tó fi gbẹ̀sìn tó fi ń kọ́ yín lórí pẹpẹ pé kẹ́ ẹ sáfẹ́ bí? Oníwàásù wo, ẹ jáde fún mi ò, kẹ́ ẹ wá sọ o. Oníwàásù wo ló wàásù fún yín torí pé ó ní hatred sí ẹbí tiẹ̀, ó wá kẹ́kẹ́ yìí náà fi ẹbí yín lẹ̀? Kí ló dé tóun náà, kí ló dé tó fi yín ṣe ẹbí? Kí ló dé tó pé gbà tẹ́ ẹ kúrò ní ṣọ́ọ̀bù, ègún ló ń gé fún yín? Definitely àwọn ẹbí tiẹ̀ náà ó máa gégùn fún torí pé ó fẹ́ bí yẹn lẹ̀. I will never teach hypocrisy. Hypocrisy òun ni gbogbo olúkúlùkù wa tá n preach. Má bẹ́bí ṣe bàbá rẹ ọmọ Bẹ́líálì, ìyá rẹ ọmọ Jáànámà, kìnnì kan ọmọ kìnnì kan kìnnì kan. Ẹ̀sìn wo ló sọ pé kéèyàn má dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀? Ẹ̀sìn wo ló ní kéèyàn má kí bàbá ẹ̀? Ẹ̀sìn wo ló ní kéèyàn sá fún bàbá ẹ̀? Ẹ̀sìn wo? I'm a prophet of God tí Olúwa gbọ́wọ́ mi ní dá church lẹ̀. Yes, come there now. Ṣe rò pé church ẹgbẹ́ pákó kan ni? When I'm telling you pé bí Bíbélì ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn bàbá bàbá wa pátá, ẹ dìde, ẹ jáde, ẹ wá sọ fún mi ibi tí ẹ̀sìn ti sọ pé ká sáfẹ́ bí. Kí àwọn àgbà Islam wá sọ fún mi ibi tí ẹ̀sìn sọ pé ká máa bára wa jà. Ṣe tiẹ̀, ẹ fẹ̀sìn tiyín ṣe tiyín, kí n fi ẹ̀sìn tèmi ṣe tèmi. Bọ́n ṣe kọ́ wa nìyẹn. Ẹ wá torí ìjẹkújẹ, ìwọ̀n wọra, ẹ̀mí ìkà tẹ́ fi ń wàásù, ẹ̀mí ìwọ tẹ́bí kọ̀, ìwọ tó ẹ pé o ò gbádùn nínú ẹbí. Ṣé mi lẹ́bí mi máa sọ pé àwọn ò fẹ́ kí n wálé? Bọ́n bá ń ṣe léyà wọn gan, bàbá mi máa máa retí pé ọmọ mi máa tó dé ni. Tí bá dàdé inú àwọn tó bí mi á dùn. Ẹni tó lè kó ẹ̀ tó fi bá ìyá mi láṣepọ̀ tó bí mi, ìyá mi tó gbé mi sínú fún oṣù 9, àtàwọn àti àbúrò èmi àtàwọn àbúrò tá a jọ jáde ní inú kan náà, àti gbogbo àwọn ọmọ ìyá, ọmọ lẹ́gbọ̀n, lọ́mọ ìyàwó, ìyàlé, gbogbo wa tá a jọ dàgbà nígbà tí ẹ̀sìn kankan ò yé wa, àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run àti alábàárìn nígbà tí mi ò tí ì lóye ẹ̀sìn. Mo wá lóye ẹ̀sìn tán, mo wá torí pé mo jáde láàrin wọn, mo gbọ́ ẹ̀sìn. Wòlíì kan wá sọ pé òun wòlíì mi ń bì kan, pé mi ò lẹ́tọ̀ọ́ sẹ́bí mi mọ́. Àáfàá kan wá sọ pé òun àáfàá mi níbì kan, pé àwọn ẹbí mi yẹn ti di ẹni ègún. Bàbá, wàá sọ fún mi ibi tó ti ra bisikíìtì fún mi nígbà tí mo wà ní kékeré. Wàá sọ fún mi ibi tó ti tọ́jú mi nígbà tí mo wà ní kékeré. Wàá sọ fún mi ibi tó ti bá ìyá mi fún mi lọ́mú nígbà tí ìyá mi fún mi lọ́mú. Wàá sọ fún mi ibi tó ti bá ìyá mi pọ̀n mi Nígbà tí mo wà láyé, wàá sọ fún mi agboolé yín tí mo ti ṣe kékeré dàgbà kó tó fi ẹ̀sìn yẹn kó tó fi yé mi. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, adẹ̀ ń sọ, gbogbo yín rí mi bí ọ̀dẹ̀. Ṣẹ́rí tó bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, ẹ mọ̀ wípé kì í ṣe side yẹn ni wọ́n lọ. Ẹ mọ̀ pé everywhere náà fẹ́ eradicate. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Ṣùgbọ́n bíjọba ò bá nífẹ̀ẹ́ sí mẹ́tẹ̀ẹ̀ta, bíjọba ò bá nífẹ̀ẹ́, ìjọba ò ní sọ pé káwọn oníṣẹ̀ṣe náà ṣe tiwọn. Ìjọba ló ṣe é bẹ́ẹ̀ dẹ̀ rèé. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin lẹ́ní gbogbo ẹnikẹ́ni tí Olúwa bá ti fi sípò, ká máa respect wọn. Nígbà tíjọba wa sọ pé káwọn náà ṣọdún tiwọn, kí wá ní tiyín tẹ́ ẹ̀ fi respect ìjọba? Ẹ máa máa wàásù, ẹ máa máa ṣára yín láàké, ẹ máa máa wàásù, ẹ máa máa gúnra yín ní fork, ẹ máa máa wàásù, ẹ dẹ̀ máa máa di ara yín. Ẹni gbogbo ẹni tó bá ti fi sípò, Olúwa ò ní kí wọ́n sọ̀rọ̀ sí wọn, Olúwa ò ní kán gbà fún wọn ni. Àwa náà nínú Christianity, gbogbo ẹni kí tí Olúwa bá ti gbéga, ohun Olúwa ló fi síbẹ̀. Ok, no problem. Nígbà tó wá wọ ẹni tí Olúwa fi síbẹ̀, tó wá síbẹ̀, tó wá sọ fún mi pé káwọn kan ṣọdún wọn, tẹ̀yìn wá go against ẹ̀, ibo lẹ ti wá rí ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́lẹ̀ pé gbogbo ẹni tó bá ti wà níjọba kan gbà fún wọn? Ẹ sà, mò ń bọ̀ wá, àjọ pàdéra wa nírọ̀lẹ́. Ṣẹ́rí gbogbo ìlú tẹ́ fẹ́ dàrú yẹn, adákẹ́dájọ́ fúnra ẹ̀ á wá ṣèdájọ́ gbogbo wa. Èmi mọ̀ pé ó ní nǹkan tíjọba ń ṣe. Ìjọba tí wọ́n ń ṣiṣẹ́ wọn lọ, wọ́n ń ṣiṣẹ́ wọn lọ. Òfin ló dé gbogbo wa o. Òfin tó sọ fún ìjọba pé káwọn ọlọ́dún ṣọdún wọn, tíjọba yẹn dẹ̀ wà láyé, tí wọn ò dẹ̀ gbà káwọn ọlọ́dún kan ṣọdún kan níbẹ̀, tí wọ́n dẹ̀ wà ń bẹ̀ tán dẹ̀ jẹ́ kí wọ́n wá. Why, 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 why? Eléyìí tí mo ń sọ ń sìn, mentality ẹnìkan tí ń sọ pé ó ń support ìṣẹ̀ṣe, ó ń support ìṣẹ̀ṣe. Orí yín tẹ̀, ẹ̀yin súlé ìgbéra yìí. God bless you all. Ó dìrọ̀lẹ́.